Láàrin.
Òrìṣà ńlá ṣàlábọ̀ mi, ṣàlábọ̀ mi ò yé mi àbíyè ọlọ́mọ. Àpètùtù ní jímìjí ṣóun larọ̀ lákọ̀ọ́ṣẹ́. Lékeleke ṣàlábọ̀ mi, iye mi àbíyè ọlọ́mọ. Kòròkòrò nílé àárọ̀, ó ń dún gbẹ̀mù gbẹ̀mù láwùjọ. Olójú orógbó, olójú iná, akìrẹ́kún lójú ìyá mi. Lágìrì fagìrì alágirigiri jáàgùn jẹ́jà jẹ́jẹ́ sí oníbodè ọ̀run, oníbodè ọ̀run o. Mo léèyàn tó bá mojú ògún ní pobì nílé oníbodè, mo pè é pé wá jẹ́ mi ní gbèjègbèjọ. Ilẹ̀ mu.
Ewọ.
Ó yá, ṣubú lulẹ̀ kó kú, ṣubú lulẹ̀ kó kú.
Ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, ní ẹni gbaṣọ lọ́rùn àgùntàn, ikú ní gbaṣọ lọ́rùn àgbò, ikú gbaṣọ lọ́rùn rẹ̀ lónìí.
Ṣubú lulẹ̀ kó kú.
Ìwọ oní olónìí làbẹ̀ ní olódùfẹ́ òun wọn.
Ta ni Àbẹ̀ní Olótùúfẹ̀ gan-an? Wí fún mi kí n gbọ́.
Àfínjú múlẹ̀ tí so mùtúmùtú mọ́wọ́. Òun ló ní kí n wá wò ó, ó tún sọ pé òun ò gbọ́dọ̀ rí. Ní lábẹ́ ní fi bẹ̀rí rẹ̀ ní kùtùkùtù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tìró wo ni Àbẹ̀ní Olótùúfẹ̀ fi tijú gan?
Odindi ẹni lé ilé.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀.
Ẹ yóò yá.
Ẹ wá tàbọ̀wọ́ rẹ kí n rí. Tàbọ̀ rẹ, tàbọ̀ rẹ kí n rí ọ, tàbọ̀wọ́ rẹ kí n rí ọ.
Níwọ̀.
O lè ta.
Ọwọ́ rẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti gbóhùn tí ọ̀gbẹ́ lè jẹ́, tí ifá yóò ọ̀gbẹ́ lè jẹ́ olókùn.
Àìsàn tí mo ń ṣe kábíyèsí ló tún bẹ̀rẹ̀. A ò sùn lóru àná mọ́jú. Gbogbo ta nílé sì la sì ti lò fún wọn. Ṣùgbọ́n kàkà kébé àgbọn kábíyèsí dẹ̀ nílé ló ń le sí i. Ẹ dákun, ẹ ṣàánú wa, bàbá.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe gbọ́. Ìyẹn túmọ̀ sí pé ìgbìyànjú mi ò tó nù. Tí inú ọ̀bá sì tán lásọ, ẹ̀jẹ̀ tán lè kan náà. Ẹ wá fọkàn balẹ̀, ẹ máa lọ sí ààfin padà. Ìwọ̀n àbá yín.
Ah, bàbá, ẹ má yẹ ká lọ, ẹ tẹ̀lé wa láàfin.
Ọmọ bó ṣe ń ṣe ọ, ẹ fọkàn yín balẹ̀. Ikú èèpẹ̀ta lójú ràn, nǹkan kò ní ṣe kábíyèsí. Ẹ máa lọ ń wà bá yín. Ṣe ti gbọ́?
Ṣùgbọ́n bàbá, ẹ má jẹ́ kó pẹ́ tẹ́ fi wá o. Bàbá.
Mo dé tán, àní mo dé tán.
Ẹ dákun, ẹ má pẹ́ o.
Ní pẹ́, ẹ máa lọ. Irú wàhálà wa ni Elédùà, mọ̀ ṣàánú mi. Èyí túmọ̀ sí pé ẹ bí mò ń ṣe ń de ilá àwọn kan tù. Oòduà o, Ọ̀rúnmìlà o, ẹ̀yin òòṣà 16 tẹ́ ẹ tẹnu lu wa ìlú, ẹ mọ̀ ṣàánú mi. Ojú tì mí.
Bàbá wa ọ̀sán kárọ̀ Yorùbá.
Kà sí nǹkan.
Mo gbọ́rọ̀ tí ẹ̀yin àti ọmọ bàbá Fadékẹ́mi sọ àti olórí láàfin, torí ẹ̀ ni mo sì ní kí n wá.
Ọ̀sọ́.
Bàbá mi.
Ọgbọ́n ìjíròrò wa, èyí túmọ̀ sí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ló ń fẹ́ ló ń lẹ etí mọ́ aró ògiri ń bì. Wọ́n ti fààyè gbà ọ́ fọ́n. Ṣé mo gbẹ́nu rẹ sí? Ṣé mo gbẹ́nu rẹ sí? Ìsẹ́pọ̀n lábẹ́ ajá ńlá ni o sì ra tamọ́ra yọ.
Kí ni oògùn kan bẹ lọ́wọ́ mi, àwo gba àrùn oògùn náà.
Àwo igba ẹ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Àwo igba ẹ̀hún. Ẹ sọ fún mi ná, ṣé babaláwo ni ọ́ ni?
Rárá o bàbá, ìyẹn sológun. Mo gbọ́njú bá lọ́wọ́ bàbá tó gbé bí n lọ́mọ ni.
Ó tún jẹ́ pé Ọlọ́run.
Ó sì dán lójú.
Lọ́lẹ̀ Elédùà, ara wọn ò yá.
Wípé tí n bá lò fún kábíyèsí, ara kábíyèsí ọ̀yà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ta kánmọ́kánmọ́ lọ́mú wa já lọ sáàfin.
Tá a bá wojú a rí i pé ọ̀rọ̀ ti fẹ́ parí.
Òkun tòótọ́.
Yóò tọ́ làkà tó lè lọ.
Yọ̀ lánàá àbí ẹ wá dá báwọn ẹ̀yin ẹ̀sìn dúró dè mí, ẹ dúró dè mí, ẹ jẹ́ ń dá ààfin kí n fi wọ́n lọ́kàn balẹ̀ bí tó bá dọ̀la á mú ìyàwó gbarùn wá fún wọn. Já ewé ẹ máa fọ́ kan kó kan, ẹ máa fi jì kí ẹ jẹ́ ìyọjú sí wọn lọ́nà pọ̀.
Ẹ ṣe
Ẹ jẹ́ ìyọjú sí wọn.
Ẹ má pẹ́ bàbá, ẹ má pẹ́ o.
Ewu lómi ọ̀rẹ́ mi ibẹ̀ níyẹ ẹ má dà.
Ọ̀sọ́, a gbọ́dọ̀ mọ bára wa rìn ká mọ́ tó ọ̀rọ̀ bára wa sọ.
Sáà wò.
Kí ni tó dé tó fi mọ́ ń ṣe bí òmùgọ̀?
Bí ti bó o.
Ẹ yóò dáa fún ọ, ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ gbọ́. Sórí oògùn ti bí òun, oògùn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ òun tó fẹ́ lọ lè gbé fún baba kí wọ́n lè lò fún baba láàfin. Ọ̀sọ́, má ṣe bẹ́ẹ̀ o. Oògùn yìí fúnra rẹ̀ mo fẹ́ kó o mú un lọ sáàfin, kó o lọ lè lò fún baba, kára baba ó yá, kí baba ó gbádùn. Bó bá ti ṣèyún, wọ́n mọ̀ pé ìwọ gangan ń ló ń bẹ nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké. Àmọ́ bó o bá ṣe bẹ́ẹ̀, ojú pé baba ló ní oògùn tó jẹ́ kára baba ó gbádùn láàfin, wọ́n mọ̀ fi wò ó.
Làákàyè mi ò wá lọ síbẹ̀ òun ọmọ tí ń ṣe tí n bá ti dé abájídélé báyìí, èyí wí fún bàbá kí ni bàbá o, gbogbo ògùn tí fẹ́ lọ rò fún bàbá láàfin o, èmi ní pè lórí ẹ o.
Ó ti wọnú ọkàn mi.
Mo ti wọnú ọkàn rẹ.
Ó ti wọnú ọkàn mi.
Torí náà mo ti mọ́ nífẹ̀ẹ́ rẹ. Ọ̀rẹ́ mi.
Ọ̀sẹ̀ ọ̀rẹ́ mi.
Àjọṣepọ̀ wà ní bàjẹ́.
Àṣẹ o.
Ọ̀rẹ́ ìmọ̀.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Ẹ bó ló tún ti ń ṣe wọ́n?
Ẹ ǹlẹ́ bàbá.
Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀. Ọ̀sọ́ owó bàbá yá wàá pẹ̀tù ọwọ́ rẹ̀. Ẹni tí ẹ̀gún bá ti débi inú, ó sì tán tí ó yọ òní náà ni kò ní dọ̀là. Ọ̀yá ọ̀yá, wàá pẹ̀tù ọwọ́ rẹ̀.
Ọ̀dà ọba.
Pẹ̀tù ọwọ́ rẹ̀, pẹ̀tù ọwọ́ rẹ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ pẹ̀lẹ́ o kábíyèsí. Mo nígbàgbọ́ tí n bá ti po kínní fún yín mu, ara yín ó yá. Pírí ìbàlẹ̀ lógún jí àìbókùn ẹyẹ lórí ìtẹ́.
Àṣẹ bàbá mi. Àṣẹ yóò rí bẹ́ẹ̀. Àṣẹ yóò jẹ fún ọ. Àṣẹ yóò jẹ fún ọ.
Àṣẹ bàbá.
Ọ̀yá.
Kí ló dé arákùnrin?
Ẹ wo ìyá wa, ẹ jẹ́ n sí bó ṣe yẹ kí n ṣe kó lè bàa rí bí.
Ọmọọba, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí. Ọ̀yá, fi sí ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ajídàgbà, arìndàgbà, arìndàgbàdàgbà. Mo wá fẹ́ kó rìn dàgbàdàgbà sára kábíyèsí báyìí. Gbogbo ohun tí bá ṣe kábíyèsí, mo fẹ́ kó rìn sára wọn kó wá kàn pọ̀ kíá kíá kíá.
Ẹ dákun, kí lẹ fẹ́ fi kíní bẹ́ẹ̀ gbọ́n tán, kí lẹ fi ṣe?
Ọmọọba, ẹ jẹ́ kó ṣe bó ṣe yẹ kó ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí.
Ẹ fún bàbá mi ní nǹkan ẹ̀tọ́ sí. Ah, bàbá ìwọ, ẹ dákun, ẹ̀gbọ́n tí arákùnrin yìí sọ ni.
Ọmọọba, fọkàn ẹ balẹ̀.
Ẹ ó dẹ̀ gbẹ wá, ẹ jẹ́ ń fún wọn mu.
Ìwọ náà súnmọ́ wọn, súnmọ́ wọn, súnmọ́ dọ̀ wọn, súnmọ́ dọ̀ wọn, súnmọ́ dọ̀ wọn, súnmọ́ dọ̀ wọn. Kábíyèsí, ẹgbẹ́ lókè díẹ̀, ẹgbẹ́ lókè díẹ̀, díẹ̀ mú.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ bàbá.
Ìyá jẹ́ fún wọn tún mú díẹ̀ sí. Ó tó bá wọn. Ó ti tó bá wọn. Má sọ wọn. Báyìí, túwẹ̀, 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 túwẹ̀. Kábíyèsí.
Kábíyèsí.
Ha! Ẹ bàbá o.
Hey!
Àjọgbàjà wọn
Bẹ́ẹ̀ ni bàbá.
nínú kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ayé mọ̀ níkà. Ayé anamọ́náyé.
Alàgbà fíò.
Gbalagbà sáfì. Kí ni kábíyèsí á ṣe? Ẹ kábíyèsí, ẹ wò, ara fúyẹ́ báyìí ní ti gbẹ́gi. Okùn agbè ní sì máa gbàgbé díje. Nǹkan kò ní ṣe yín mọ́.
Àṣẹ.
Yóò tù yín, yóò tù yín túbà.
Àṣẹ.
Kábíyèsí, ẹ síra ńlẹ̀. Ẹ ṣe gbàgbàgbà.
Bàbá. Ẹ ṣé bàbá.
Bàbá wa, mo mọ tẹ́ ń rò lọ́kàn. Ẹ wò pé ewé ò jẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ewé ń jẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni.
Ó ṣe mí kàyéfì ni, ṣùgbọ́n àmọ́ sọ tó bá yá, inú mi dùn. Ẹ̀yin kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀, ara yín ti yá báyìí, nígbà kò tún ní ṣe yín mọ́.
Ìràpadà Ayé rẹ ò ní kúkú mùsùlùmí.
Kábíyèsí. Àṣẹ.
Orí wọn pé ẹ̀kan ní ìrí ni mo kàn rí ó máa kàn án.
Àṣẹ.
Ò ní mọ̀ ṣe.
Àṣẹ.
Olùgbàre yóò gbáre wá bá ọ.
Àṣẹ.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà yóò gbáre tọ̀ wá.
Àṣẹ.
Ò ní mọ̀ ṣe.
Àṣẹ.
Òṣì ò ní mọ̀ ọ́.
Àṣẹ.
Àríkẹ́ àríyọ̀ là ń rọ́mọ tuntun, ayé rẹ̀ ó máa dùn.
Àṣẹ.
Ọmọọba dúpẹ́ gidi lọ́wọ́ rẹ̀, ó kù tọ́jú mi.
Pẹ̀lẹ́.
Wò ó, ayé rẹ̀ ò ní bàjẹ́.
Àṣẹ.
Dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀.
Ọ̀rẹ́ mi kọ́ kábíyèsí, ọ̀kan lára àwọn ẹrú mi ni.
Ṣé pẹ́rú ń ṣoore?
Bí ó bá ṣe rí nu, ọmọ akínni, ó lóun ní oògùn yìí lọ́wọ́, ó sì ṣe, ó sì jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí. Tí ẹ wá já kọ́kọ́, ẹ rí mi. Gbàkúgbà tẹ bá ráyè ẹ fojú kàn mí.
Kábíyèsí, ẹ̀yin lẹ sọ pé tí ara bá ti ṣe dáadáa ká yọjú sí yín. Mo sì wòye pé ara ti ṣe dáadáa báyìí, ká wá yọjú sí ọba níta fi wá nù.
Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ gidi lọ́wọ́ rẹ. Kò ní ṣubú dànù.
Àṣẹ kábíyèsí.
Wò bí ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Ṣe mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọ̀rẹ́ mi,
Bàbá.
Olóore mi.
Kábíyèsí.
Mo tún dúpẹ́ lọ́wọ́ rẹ o. Mo dúpẹ́ gidi, ó ṣe ọjọ́. Elédùà ò ṣe inú ọ̀rọ̀ rẹ.
Àṣẹ.
Dìde, dìde, dìde,
Ẹ ṣeun bàbá.
Òbí.
Kábíyèsí.
Mo máa ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ.
Kábíyèsí, ọba ló nílẹ̀ ló lóko. Kábíyèsí, ẹ̀yin ẹni mi, kódà tẹ́ bá ní kí n yọ ẹ̀mí mi kí n fi lé yín lọ báyìí, kí n fi lé yín lọ, ó gbà fún yín ni.
Ó dúpẹ́, ó ṣe gan-an.
Kábíyèsí, ó gbà fún yín ni.
Ọlọ́run ó pọ́n lé.
Àṣẹ.
Orí ọ̀ṣọ́. Mo fẹ́ kọ́ṣọ́ di ayò mi kó máa gbé pẹ̀lú mi láàfin.
Bàbá. Kábíyèsí, ọkọ ìlú, ẹ fẹ́ kí ọ̀ṣọ́ máa gbé pẹ̀lú yín láàfin?
Mo ṣe wọ́n ní.
Kí ọ̀ṣọ́ di ààyò yín gangan. Ọ̀ṣọ́.
Bàbá.
Ọmọ kú rírì.
Mo dúpẹ́ o.
Kábíyèsí, ẹ ṣeun kábíyèsí.
Ẹ ṣeun kábíyèsí.
Ẹ ṣeun kábíyèsí.
Ẹ ṣeun.
Elédùà ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ẹ̀yin adé wà pẹ́ lórí. Ìbàtọ́ pẹ́ lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, yóò wá jẹjẹjẹ, yóò kú kíni.
Àṣẹ.
Kábíyèsí, orí ńlá lẹ ṣe fún mi yìí. Torí pé tó bẹ́ẹ̀ lè mú ọ̀ṣọ́ di ẹ̀yà àyò ní ọ̀dọ̀ yín. Èmi mo dà yóò.
Bàbá, ẹ ṣeun mi. Ẹ ṣeun mi bàbá.
Kábíyèsí.
Kò sí ohun tí ń ṣe fọ́ṣọ́ tó pọ̀ jù. Oore tí ọ̀ṣọ́ ṣe fún mi, oore má lè gbàgbé ni. Mo ti wá pinnu pé mo sọ dayò mi. Ẹ wá wo bí o, kò tán síbẹ̀. Mo pe gbogbo ìlú mòye pátá. Mo pe wọn sáàfin mi, mo jẹ́ kán mọ̀ pé mo ti láyò kan láàfin mi. Tí ń jẹ́ ọ̀ṣọ́.
Bàbá mi, ẹ ṣeun.
Sórí nǹkan báyìí, sórí tí wọ́n ń pè sùúrù. Wọ́n ní orí tí ọba dádé nínú agogo dẹ báyìí ló ti wá.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ọrùn tí ó sì lo èjìgbà lẹ̀kẹ̀ nínú agogo dẹ ni ó ti jáde.
Ẹlẹ́dàá mi, mo ṣe.
Ṣé wàá rí báyìí? Ṣé o rí báyìí? Pẹ̀lú ìwà tútù, ìwà pẹ̀lẹ́ àti ẹ̀mí ìfi ọkàn tán. Elédùà ó dùn tí ọ.
Ẹ ṣeun, àṣẹ bàbá.
Ẹ ò ní sì ṣe nu lílá tó wà yìí.
Àṣẹ bàbá.
Kábíyèsí, ẹ ṣèyí fún mi tán. Olú ìlú ti àpá yìí, ẹ sì lè fún mi tán. Orí mọ́ ni gbàgbé ni. Èmi náà wà kéde yín fáyé, gbogbo ayé ní ọ̀gbọ̀. Kábíyèsí, ẹ ṣeun. Ilé yóò ní họ.
Ẹ wá wò ó.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣe rí irú oríire tí ó ṣẹlẹ̀ sí ọ̀ṣọ́ yìí, kí kúkú ṣe pé agbára rẹ̀ ni, bí ó ṣe pé orí rẹ̀ ń ló bá a ṣe.
Ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà kélédùà kó jẹ́ kó rí wa ó sìn wá débi tó bá dáa bí ìtọ̀sọ́ yìí. Ń ló fa sábàbí tí mo fi ní orin kan tí mo fẹ́ kọ fún gbogbo wa tí mo sì fẹ́ kájọ kọ. Ẹ pé ń ṣe àwò.
Ṣé àwò?
Bí n bá ti bá fẹ́ kọrin náà, ẹ fọwọ́ di orí yín mú ni o. Ẹ mọ̀ pé orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Ibi ni mo kọ̀, ire ni mo yàn, kíre kó wọlé tọ̀ mí wá o. Orí mi àfírè. Orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Ibi ni mo kọ̀, ire ni mo yàn, kíre ó wọlé tọ̀ mí wá o. Orí mi àfírè.
Èmi là ń ṣe yìí.
Ẹ dákun bàbá, bí n bá ti kó yín dóko ẹ̀gàn ọ̀hún, èmi ó kàn.
Gbẹ́nu lọ, gbẹ́nu lọ, kó ẹ̀gàn wo ló ń kó wọn dé. Etí bàbá ẹ ló di nílé. Èmi mo dé tí yóò rò pé nǹkan kan tí ẹ̀ ń sọ àbí. Kí ni kan tá à ń ṣe gan tá à ń pariwo di mi lé sí?
A fẹ́ ṣe ìgbáradì fún ti ọ̀ṣọ́ oyè tí wọ́n fẹ́ fi ọ̀ṣọ́ tó fẹ́ fi ọ̀ṣọ́ jẹ.
Ẹ tó kọ ẹjẹ ń gbọ́.
Orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Orí mi àfírè o, ẹ̀dá mi àfírè. Ibi ni mo kọ̀, ire ni mo yàn, ire kó wọlé tọ̀ mí wá o. Orí mi àfírè.
Yóò wá wọlé tẹnì kọ̀ọ̀kan.
Àṣẹ.
Wọ́n ní ìtarúkú ní sáwó ìtarúkú. Ìtarùkù ní sáwó ìtarùkù ooo. Ìtarùkù tátátá. Àdífá fún ìgbà tí ń sa orò di Ọ̀yọ́. Ní ẹbọ ni kó rú, ẹbọ ni kó ṣe. Ìgbárúlá ìgbárù kan o. Tá a bá wáyé ẹni à nígbà o. Gbogbo yín pátápátá lẹ́yìn nígbà rè. Ẹ yọ sàn yín sówó, yọ sàn yín sọmọ, yọ sàn yín sí àìkú baálé ọ̀rọ̀. Ẹ wò, inú mi dùn lónìí. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá ni ẹ fi lẹ̀. Ẹ bọ́ ságbàlá, ẹ gbé ẹmu, ẹ gbé ọtíkà, ẹ jáyé bó ṣe wù yín.
Ọba o.
Ẹ wo ọ̀rọ̀ ìpàdé ọ̀hún gan ó jẹ́ kàyéfì sẹ́mi. Èmi wò pé gbogbo ìpàdé tó bá yẹ ká pè, ilé ọ̀tún ló yẹ ká ti pè.
Òótọ́ ni.
Nígbà tẹ wá nílé èmi Asípa ní ìpàdé wà, èmi ń rò wò pé bóyá torí ilé tèmi ó súnmọ́ ààfin ló ṣe jẹ́ ká ní ká ṣèpàdé ọ̀hún ní pàjáwìrì nílé mi.
Àmọ́ ọ̀rọ̀ yọ̀ ń kánjú, Aláàfin orí fi kán. Ní ńgbà kábíyèsí wa tó wá wo ẹrú sùsù rárá tó dáa ní gbogbo ọlá tó tó báwọn, irú ọlá wo ni ó wàá dọmọ?
Ẹ ṣùgbọ́n kinní kan ni ẹ wò ó, a tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ wò. Kí ló dé? Ìyálóde, ìyálọ́jà, ẹ̀yin tó yẹ ká máa bá ń bi nǹkan dáadáa tó wáyé pé ìlẹ̀ tún fẹ́ látùn á máa bá ń bi ọ̀tẹ̀. Wọ́n ní gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe, ẹ kò sí tọ́lọ́run ò lè ṣe, ṣùgbọ́n tọ́lọ́run ò lè ṣe tún wà. Ẹ wò ó, mọ́ gbàyé mọ́ gbọ́run, ìkan Ọlọ́run ọ̀fọwọ́ mú. Àti wípé pàápàá ọmọ tẹ́ ń pè ní ẹrú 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 ẹrú, sẹ́rú èsè èèyàn ni. Ẹrú tá a sì ń sọ yìí, ẹrú ní baba ọ̀nà ló jìn. Tí ọba jẹ́rú ọmọkùnrin yìí tó gba kábíyèsí wa là, tá a là á máa pè lọ́ba, tá a là á máa ṣe kábíyèsí fún, tá a là á lọ́ba láàfin. Ẹ wá wí táì wí, ẹ lọ́ba wá pín ilé àti ọ̀nà, ó pín ó pógún, ó pín nǹkan kan, ó pín fọ́mọ yìí, ìyẹn lẹ wá ń sọ̀tẹ̀ sí. Tọ́ba ọba fún yín lóúnjẹ yìí náà dáná, ẹ wá nǹkan tẹ́ ṣèjẹ́ ńlé yín. Ọ̀rà tó bá wù ọba ló lè fi nǹkan ẹ̀dá ó tẹ̀mí lọ́rùn, àbí bó ni a ṣe pa.
Ọ̀tún, bí kábíyèsí bá ní nǹkan míì tó tún ní nǹkan míì tó lè ṣe tá a lè fi mọ̀ pé inú kábíyèsí dùn sí, ó yẹ kó ti ṣe. Ọ̀rẹ́ mi tó ń wò sọ ọmọ pé ní fàájì ni mí.
Dáadáa.
Ọkàn mi ti ń sọ fún mi pé ó yẹ kí kábíyèsí kó ti pe ìpàdé àwa àgbìmọ̀ ìlú pé ẹ pé bíríkótó, ẹ ṣètò bá a ṣe ṣàjọyọ̀ pé èmi alápàyè tìlú àpàyè mo jí pírí ká bẹ̀rẹ̀ fàájì kan wá ní ká lọ pé Àyìnlá olórin ọba.
Bá a ti ẹ̀ lè pa ìlà, a lè pe Àlàbí àbí Àkàndé.
Ọ̀gbẹ́ irú wọn ò pé méjì.
Irọ́.
Náà wá rí lẹ́yìn yìí, kò sẹ́ni lè fọwọ́ bògo òṣùpá.
Kò sí o.
Kò sí ọmọ náà. Ibi ìràwọ̀ rẹ̀ ṣe ń tàn, ẹ̀jẹ̀ ó tàn bí dáadáa bí ṣe ń fẹ́ òun, ẹ̀jẹ̀ ó tàn bẹ́ẹ̀. Kábíyèsí, gbogbo ohun tó ṣe pátápátá, gbogbo ara mi pátá ni mo fi sí.
Ọ̀rọ̀ ìyálóde sọ yìí, ṣé sọ ní faramọ́ dídẹ náà ṣá?
Kò sí. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Eléwé lè bọ́ lójó nígbà tó bá wù ó, ṣùgbọ́n níyẹ̀fun tó bá ṣàfarawé, gbèsè ní ọjọ́. Tó bá jẹ́ èmi o, tí ọ̀tún ti ìlú Alápàyè yìí o, èmi ò ní báyìí sí di ọ̀tẹ̀. Tó bá ẹ bá rí nǹkan míì tẹ́ ẹ fẹ́ sọ, ẹ pè mí sí ẹ faramọ́. Ṣùgbọ́n tó yẹ pé tọlọ́tẹ̀ yìí ni ìwà lè sọta sí pa o.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ni má fi kàn lọ́rùn. Sórí èmi aṣípalẹ̀ àwòrò ṣògùn alẹ́sùwodò, ẹni tí wọ́n ń tì sígbó tí ń tira rẹ̀ sọ́nà, èmi adọ́gbajálẹ̀ bí ìrù ẹṣin alákẹ́tù ọmọ ọmọkùnrin. Ẹ wo, kò sọ́wọ́ tèmi níbi àbòsí o. Ẹni bá ń ṣàbòsí ni kó máa ṣe. Ọ̀wárí ọ̀tún lọ́ba jẹ́ pé ọ̀fẹ́ wojú fa mò ń bẹnu lé ẹ̀yin bẹ́ẹ̀ bá ti tán tẹ́ fẹ́ ṣàbòsí yín, ẹ lọ rèé dáná ọ̀tẹ̀.
Àti pa tí ó bá bá ní gbólóhùn. Bàbá ní gbólóhùn.
Ọ̀fẹ́ bàbá ní ọtí ti rí díẹ̀.
Ẹ bàbá ní gbólóhùn. Ẹ bá lẹ́lẹ́ kí bàbá ní gbólóhùn. Ẹ wọlé bàbá Ẹ wo tí ọ̀rọ̀ mi bá
Wọ́n ní láǹkà ìkọ́bọ̀. Ẹ ṣá máa ẹ lọ́mọ ọmọ tí wọ́n náà wọ́n àwọn ológogoro.
Àwọn ò fẹ́ rí mi.
Bàbá, ọ̀rọ̀ pàtàkì kan ni mo fẹ́ rí yín fún, kí máa lọ dàbí àfibísó lórí lọ́pọ̀lọpọ̀ lórí tí wọ́n ṣe fún mi. Mo fẹ́ kó sí pé ní òṣùpá kọ̀ọ̀kan àbóṣùpá méjì méjì kí n máa gbé kan náà sí bàbá mi rà padà bí aṣọ tàbí oúnjẹ.
Mi ló fi ń ṣeré bí ọmọ ejò báyìí. Ta ló nà oúnjẹ, ta ló ní mí? Ìwọ ló ní gbogbo tí ń bẹ láàfin. Wò ó, mo ti sọ fún ọ, ní bó bá ṣe wọ́n ni kó o máa ṣe láàfin. Ohun tó bá dé ló dé, ohun tó bá tẹ̀ ló tẹ̀. Ẹ ò mọyì ara rẹ. Méjì ní ọlọ́dọ̀ mi, olóore mi, ọkọ ọmọ mi. Àdúpẹ́ àdúpẹ́ ara ẹni, ìwọ ló láàfin. Ó gbápò rẹ ṣe, kó gbápò ṣù, kó kó ọ̀pọ̀lọpọ̀ aṣọ, bàtà, kó fi ránṣẹ́ síra padà. Wò ó, ẹ̀tọ́ rẹ ló ń jẹ, ò ní ṣubú dànù.
Ẹ ṣé bàbá.
Ó mọ ìyá ara rẹ lọ́dọ̀ mi.
Kí ló wá dé? Tó fi káwọ́ lẹ́rán, kò sí tó lè tí ò ní dẹ̀rọ̀ láíláí. Ìpẹ̀lẹ́ ọmọ bòsó rúrú bí ẹ̀mú, ọmọ ogun kìrìjìgì lọ́jà, ọmọ ẹlẹ́sọ̀ mọ́mọ́ lọ́gbìn kàníkùn ni, ọmọ agbẹgbẹ́ ń pàbúrò kẹ́kùn lè tó yẹ yẹ ọmọ sùn. Àṣẹ ayé ṣe láìlọ́kọ́, ayé ṣe kàn ó wẹ̀wẹ̀ jẹ ni. Ayé bá ṣe ní táwọn máa ṣe dárú ẹni, ayé òní bẹ́ẹ̀ jà ní tirẹ̀.
Ẹ ṣeun ṣeun. Baálé mi.
Aya mi.
Ìyá yín ló wà ní. Mo ti wọ̀ níyàwó wọn rí ọ́n bẹ́ẹ̀, ṣé kò sí?
Èsì kan.
Èsì òǹkí wọn ojú rẹ̀ sì kọ̀ rẹ lọ́wọ́.
Wo aya mi, ní bá ní òsì, irọ́ ni mò ń pa fún ọ, mẹ́wàá ṣẹlẹ̀.
Ẹhẹ́n, mo wí bẹ́ẹ̀ náà.
Ìwọ náà wo ipò tí mo wà yìí. Bí bàbá ṣe dá mi lọ́lá, wàá sọ tí ń bẹ lọ́rùn mi, tí n sì pàlàyàn sá, tí wọ́n tún ṣe mí lọ́ṣọ̀ọ́. Bó ní ìbá ṣe àdùn tó ká ní ìyá mi bẹ lọ́dọ̀ mi, kájọ máa ṣe pàlàyàn sá papọ̀ láàfin.
Ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Dákun, ṣọ́ọ̀ṣì níyà ni.
Ọ̀rọ̀ ńlá lọ bí wọn, mo ní ìyá o.
Kí ló wá dé mọ̀tọ́jọ́ mẹ́ta? Ọjọ́ kan pẹ̀lú. Kí ló mọ̀ ṣàánú wa ni. Àmọ́ o, ká má fọwọ́ rẹ sọ̀rọ̀. Ní ìtò bá wà yìí, ẹ̀rù ti wọ́n o.
Ẹ̀rù wọn. Ṣùgbọ́n n bò mọ̀ pé òwò kan náà la jọ ń ṣe.
Aláròbọ̀ ni wọ́n. Ìwọ lọ́ọ́ sọ fáwọn tó ń tà fún ẹrú tiwọn. Tó bá sì náà fi ṣiṣẹ́ ni. Ó jẹ́ kó mọ ìyá wọn tó ń tajà rẹ fún pé ẹja tí wọ́n.
Ọ̀dà tó bá rí báwọn, níbo mọ̀ pé o ṣe sọ fún mi ni. Léyìí tí mo wá rà yìí, n ó sì rà bí mo ṣe ń rà náà. Ṣùgbọ́n tí bá wá ń bọ̀ lọ́jọ́ mi, ń bọ̀ wá nǹkan kan fi sí.
Ìfìlì tí màá máa sìn ọ́ lówó ní báyìí. Àmọ́ ọ̀dà ẹrú mélòó gan ni wọ́n á ń fẹ́ báyìí?
Mẹ́ta.
Mẹ́ta ni. Àdìgún.
Ó bàbá.
Yóò ṣe máa ṣe kiri bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ rù.
Bàbá o. Bàbá. Ọmọlúwàbí. Ṣáàfíà ni.
Nínú àwọn ẹrú tí mẹ́rin àyìn, ewu ló san agun dáadáa tó ti tó tà. Ẹ̀yìn bá ń wò wọ́n fẹ́ rà wọ́n ni.
Tó sàn ọgùn.
Ẹ wo bí.
Ṣé mi?
Àti wọ́.
Ibo ni wọ́n pè
Oya. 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 Ìwọ.
Ẹjọ́.
Ẹlẹ́bí ọmọ mi lẹ̀. Ẹlẹ́bí ọmọ mi lẹ̀. Ẹlẹ́bí ọmọ mi lẹ̀.
Èmi ní sọ.
Bàbá ẹ̀ dàgbà ẹ̀ dàgbà. Ẹlẹ́bí ọmọ mi lẹ̀. Ẹlẹ́bí ọmọ mi lẹ̀. Ẹlẹ́bí ọmọ mi lẹ̀.
Eré rẹ̀
Ṣé wà nìkan ni?
Èdè lókè.
Bàbá, àwọn ni.
Àwọn mẹ́ta ni.
Bẹ́ẹ̀ ni wa.
Ọ̀dà náà wọ́n san aago mọ́jà jáde. Ọ̀dà báwo. Ẹ á tún mọ ríra o. Ọtí ní bọ́bá ìsàlọ́mọ lọ́wọ́ ẹ̀rọ lọ́nu o.
Ẹjọ́.
Ẹ dákun, ṣé ìṣèpọ̀ orí yín bá burú bá wọn?
Bàbá ẹ ṣàánú wa. Bàbá ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa.
Ẹni ló ṣe wọ́n tí wọ́n fi sunkún ní ń pariwo dàmí láàmú. Kí ni ń gbọ́ mi lójú wọ?
Ìyá mi ni.
Kí ló ṣe ìyá rẹ?
Ẹ̀yin lọ́tẹ̀yà mi jẹ ta.
Igbó ló kù sí òkè pẹ̀lú òsùn. Ìwọ gan náà sọ̀fà ni. Adigun olórí ẹrú. Adigun o.
Ó bàbá.
Níbo ló wà tó wà ń kà mí lóhùn?
Nǹkan yín lóhùn, iṣẹ́ yín náà ni mò ń jẹ́.
Iṣẹ́ mi ló ń àbọ̀ ń jí sí ara rẹ.
Bẹ́ẹ̀, iṣẹ́ yín ni mo lè jẹ́.
Ẹ mo fẹ́ bí ọ níṣẹ́ kan ni. Sọ̀rọ̀ ọmọ tó ń wò yìí. Ọba mú lọ lọ́ra padà ọ̀rẹ́ mi. Ó ti pè mí. Kí kò nílò ọmọ kékeré kan tó wọn máa rí pè ránṣẹ́. N wá fẹ́ jẹ́ ọba mọ́ ọmọ ó ní mo tàyà àwọn lẹ́rú. Ọba mú lọ bẹ̀. Ọ lọ fòun náà sọfà lọ́hùn. Ó yá mú. Ó bá ilé lọ. Ó bá ilé lọ. Mámúlọ. Mámúlọ.
Bàbá.
Ògbẹ́ ló gbẹ̀wọ̀.
Ebi ń pa mí bàbá.
Ìtàn ńlá lọ sọ kalẹ̀ yìí. Kí wàá lọ fi àṣẹ gan-an?
Dákun ẹ̀yìn aya mi, ìkànnì ọ̀kan tí mo fẹ́ ká ṣe bí n ṣe fojú kan ìyá mi kí n gán ní wọn báyìí kọ́kàn mi tiẹ̀ balẹ̀.
Àti rí ìyá rẹ̀ ò lé o. Bàbá ti sọ fún kábíyèsí, ọmọ pọ́ba ló ba lórí ohun gbogbo. Tí kábíyèsí bá ti wí fáwọn èèyàn, wọ́n bọ̀ wá ìyá rẹ̀. Ṣùgbọ́n ó wù mí kémi rẹ̀ rìnrìn àjò kan.
Ìrìn àjò?
Mo fẹ́ kó mú mi lọ sọ́dọ̀ bàbá àwọn, ìyẹn bàbá tọwìn tó ń ta ẹrú. Mo fẹ́ ká jíjọ débẹ̀.
Bàbá àgbà náà ti ń sọ.
Bàbá tó ń ta ẹrú yẹn. Ká kọ́kọ́ lọ ṣèwádìí ná, nítorí àwọn lè mọ bí ìyá rẹ̀ ti rìn. Tá bá wà lọ tarí pé àárí wọn, àwa ẹsẹ̀ sọ fún kábíyèsí.
Aya mi, wọ́n sì inú mi dùn, àmọ́ ṣé ìrìn àjò kò wá ní jẹ́ wàhálà fún wọn báyìí?
Wàhálà bíi ti bó o.
Kò lè jẹ́ wàhálà fún mi.
Aya mi.
Ó mọ̀ pé ìdùnnú rẹ ni ìdùnnú mi.
Mo dúpẹ́ aya mi. Torí rẹ̀ ni mo ṣe mọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Ikú wa nípa ọ fún mi báyìí.
Àṣẹ.
Aya mi. Kí ṣé kí n mọ̀ dọ̀bálẹ̀ mi? Jẹ́ ń dọ̀ ọ́.
Dọ̀bálẹ̀ kò ti ọ̀ lè dọ̀bálẹ̀.
Bàbá mi rà padà.
Ọ̀ṣọ́ aṣojú ọba.
Bó o ní ẹ máa kú ọjọ́ mẹ́ta, kábíyèsí ń kọ́ láàfin.
Dáadáa ni bàbá. Ọjọ́ kan bàbá náà ń bẹ.
Ṣé ò sí wàhálà kankan?
Kò sí wàhálà.
Àmọ́ rí ọ.
Ìwọ kó mọ̀ bá a sílẹ̀ ní bàbá ọ̀dọ́ ìyá yín náà la wà. Ẹ̀yin bàbá mi, kí sárábìnrin tí ń sá lọ gbọ̀nàgbọ̀nà.
Wọ́n máa dá lóhùn ó lára ọmọ òun ọ̀yá, kàkà kó gbọ́mọ ẹ̀ wá àyè ká ṣètọ́jú fún un, ó sáré wá jẹ̀nàjẹ̀nà, àwọn á dá padà kó lọ gbọ́mọ wa gbọ́n bó sì lọ nǹkan kò ní sọmọ ẹ̀ lọ́lá Elédùà.
Àṣé bàbá. Kí wọ́n á fẹ́ mi mórí yẹn ni.
Ọ̀sọ́ yóò dáa fún ọ, ó rí bá ti ṣe, ó rò náà gbégbá, nǹkan kò ní sẹ̀mí ẹ̀ fún mi.
Àṣé bàbá mi. Àṣé bàbá. Àṣé. Àṣé bàbá. Àṣé bàbá.
Ṣé pé mi mo ní àwọn ẹ̀bùn yìí? Ẹ rí nǹkan báyìí, ẹ̀yin ẹ̀sọ́ mi, ẹ rí nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó yẹ kéèyàn ṣe oore fẹ́ni tó mọ̀ túmọ̀ oore. Ọ̀sọ́ mọ̀ túmọ̀ oore, ọmọ ìpò oore mo ṣe fóun, ó wá ń ṣe oore padà fún wo. Ò ní tí, ò ní tẹ́, ò ní gbé ọ̀gbìn lóye.
Àṣẹ. Àṣẹ bàbá.
Ẹ wá gbọ́, ẹ lè dà, ẹ gbà kí n lọ, ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ ṣé bàbá mi.
Ẹ wá gbọ́, ẹ̀yin ẹ̀ṣọ́ ọba, ẹ̀kọ́ wọlé, ẹ̀kọ́ kí n wọlé, ẹ má ti lọ. Ẹ wọlé kí wọ́n dáná oúnjẹ fún yín, èmi lọ́ọ́ tọ́jú yín.
Bàbá, àní lè wọlé. Bàbá ni mọ̀ pẹ́ tó rán fẹ́ràn mi dálẹ̀.
Ìgbàkígbà tí n bá ti nílò rẹ̀, o gbọ́dọ̀ mọ dúró tì mí.
Ó dà bàbá.
Tí n bá ti lọ ọ̀nà rẹ̀ tó bá ti dé padà wá, mo ní nǹkan tí mo fẹ́ fún ọ.
Ó dà bàbá. Ó dà bàbá.
Ọ̀dà bá a kíkà bàbá o, bá a kíkà bèsì o.
Ẹ wo bàbá. Bàbá, ọ̀rẹ́ mi ewu lọ mí kọ́.
Ewu lọ mi. Ó mọ̀ pé olórin ni, ó lè wà lábẹ́ igi tí kọrin bẹ̀ wọ́n. Ìbábọ̀ jíṣẹ́ púpọ̀ wá.
Tó bá dọjọ́ mi.
Ọmọ ọlọ́jọ́ orí o, ọmọ àgbógun orí kéke, ọmọ àrípasọ́pasọ́ sọ̀rọ̀ kiri mọ̀, ọmọ àbúrò kò súnwọ́, ọmọ tó gbó lọ́sẹ̀ méjì lé lọ, yóò dáa fún ọ. Ẹ gbọ́, ẹ rí nǹkan báyìí.
Ewu lọ mí ọ̀rẹ́ mi. Ọ̀sán. Ọ̀sán. Ó mọ̀ tó jọ mẹ́ta. Mo ti bèrè ẹ lọ́wọ́ bàbá ní ìgbà tí mo wà.
Ǹda ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ, mo fẹ́ kó jẹ́ èmi rẹ nìkan.
Ọ ní lémi rẹ̀ kan.
Èmi rẹ nìkan.
Ìwọ. Ẹ lọ rí tẹ̀ ní kìsì nígbà mo bá ṣe tán.
Ẹ mọ̀ lọ. Ẹ mọ̀ kẹ́tí sí kan tí èmi àtọ̀rẹ́ mi bá ń sọ kọ́.
Mo gbọ́ ọ.
Ọ̀sọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ jẹ́ apá ti bàbá tìǹú. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ ni pé ah ọ̀sọ́, kí ló dé? Kí ló dé? Ṣé bójú ti rí rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ? O ti wá délé ọlá tán, o wá gbàgbé ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ. Àbàtà rẹ wá ta kété bí ẹni tí ò bódò tán mọ́. Ọ̀sọ́, àdéhùn tó ṣe fún mi kọ́ yìí o. Òpó fi mí lẹ̀ lọ́sàn-án kan òru kan báyìí. Ìkejì ń bẹ ní pé ọ̀sọ́, mo fẹ́ kọ́ ọ tara ṣàṣà gẹ́gẹ́ bí ipò rẹ lọ́dọ̀ ọba, kọ́ ọ wá yọ èmi ọ̀rẹ́ rẹ, kọ́ ọ yọ mí kúrò lóko ẹrú, kémi náà mọ̀ tẹ̀lé ọ kiri, kí n mọ̀ wọ aṣọ tó dáa tó dáa tó ń wọ̀, kí n mọ̀ dán bí wọn náà ti ń dán. Ìkejì nu. Èkẹta ń bẹ ní wípé ọ̀sọ́, èmi náà fẹ́ mọ bọ́ ọ gbé láàfin, bínú rẹ ti ń dùn, kínú èmi náà mọ dùn bẹ́ẹ̀.
Ó dà.
Ọ̀sọ́ ti gbàgbé mi o.
Ewu lọ mí ọ̀rẹ́ mi. Ìwọ lọ́rùn bá ń. Àbàtà mi ò ta kété bíi pé òbódò tán, ọ̀nà ló pọ̀. Kábíyèsí máa ń rán mi iṣẹ́ ni. Àti pé gbogbo òde tí bàbá bá lọ, àjọ máa ń lọ ni. Ìdí rèé tí n fi ráàyè má bínú sí mi. Sọ wá rí ẹlẹ́ẹ̀kejì tó mẹ́nu léhùn, èyí bàbá bá sọ. Sọ gbọ́, mo sì nígbà pé Elédùà yóò gbà fún wa. Èyí tó wá sí pápá ń bá rí bẹ́ẹ̀ ni pé ọlọ́fẹ́ mọ gbé láàfin pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni, ààfin wù mí gbé, ipò ọlá wù mí pẹ̀lú.
Nígbà tí ó fi di òní síjọ́ méje, ń jọmọ̀ tí n bá lè ráyè wá, ń rán ẹ̀ṣọ́ mi ò sí ọ. Sọ gbọ́, kó fọkàn balẹ̀.
Ǹdà náà, ǹdà bó bá jẹ́ báwọn náà ni, àmọ́ sámọ̀jọ́ pẹ́. Ọ̀sọ́ ọ̀rẹ́ mi,
Ewu lọ mí akọrin ọba.
kò wù mí kí n fi ọ́ lẹ̀ báyìí o.
Àjòrín nánu bí ẹni ǹjẹ́ kan yán gan.
Yàtọ̀ fi mí lè jẹ.
Ọ̀sán ọ̀rọ̀ wa ní kọrin fún mi, lèmi ní kọrin kéwò ní.
Ọ̀sọ́, ilé kí ọmọ o. Ohun tí mo sọ fún ọ ní kó bá ń ṣe ní wàrà sísà.
Mo ti gbọ́.
Mọ́jọ́ pẹ́ o.
Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Bàbá,
Bàbá yìí dára yìí o, ẹ má dẹ̀ nínú, ẹ má dẹ̀ ní àfọ abẹ́yẹn ṣiṣẹ́ mọ́, àfọ abẹ́yẹn ṣiṣẹ́ mọ́. Ṣé rí bá ṣe wà rí ọ̀tá ni bí ṣòkòtò rẹ̀ ṣe yàwé ìrẹsẹ̀ ẹ̀ dà. Bíbò ni.
Bẹ́ẹ̀ ni bàbá, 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 ẹ sì máa wò ó, ẹ sì máa wò ó, bẹ́ẹ̀ sì ń wò ó, alẹ́ gbàbọ̀dẹ̀ fún yín o. Bẹ́ẹ̀ sì ń ó lè ní wọ́n o, ọ̀pọ̀lọ́ wọn rí ibi tútù tó fẹ́ bá a sí ni o. Ẹ má gbà wọn láyè bàbá o.
Mo gbọ́n tẹ́ ẹ wí, àti kínní rẹ àti kejì rẹ, mo ti gbọ́n tẹ́ ẹ sọ. Ẹja mọ̀ níbi tí bàbá náà.
Epo ọba ti ẹ̀dùn.
Ẹ ǹlẹ́. Ẹ̀yin o. Ẹ ǹlẹ́. Ẹ̀yin mi rò pé mo rójú ìlú, àmọ́ kí ni mo lè ṣe fún yín?
Ẹ̀yin bàbá, Ọ̀ṣọ́ ní orúkọ mi.
Èmi lọ́mọ bá ti lọ alápàyè.
Ọmọ ọba alápàyè, kábíyèsí o, kábíyèsí o. Ẹ̀yin ọ̀dà náà mo gbọ́.
Gẹ́gẹ́ bí èrè bọ̀rọ̀ mi, nǹkan bí ọdún tó ti pẹ́ sẹ́yìn náà, bàbá olówó ẹrú kan bẹ nínú ìlú yìí. Bàbá olówó kó èmi àti ìyá mi lẹ́rú. Bàbá olówó ẹrú mi wá wá, ó ra ìyá mi lọ. Wọ́n tún wá fi mí náà sọwọ́ sí abúlé ibòmí. Àmọ́ nígbà yìí wọ́n wá ìyá mi.
Ọjọ́ ti pẹ́ o. Ìkànnù ikán ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ọjẹ́lé. Ẹ̀yin bàbá ti kú ní ìsìn, yóò ti tó yóò ti lógún ọdún, ogún ọdún. Àmọ́ sọ wá rí pé ọwá ń wáyà rẹ̀ kiri ní ìsìn yóò fẹ́ nira díẹ̀. Ìdí rẹ̀, àwọn èèyàn ò ṣòwò ẹrú mọ́. Ká tó wá pé a tún wá mọ wáyà rẹ̀ kiri ní ìta àwàyà yóò fẹ́ nira. Àmọ́ mi ń bá wá kẹ́fìrí ìyá rẹ̀ síbi kan lọ́nà ìpọ̀ sí kò náà wọ́n bá gbọ́ ti wáyé pé òun ọmọ kiri àbá mú àmójú adé kò sọ ìyá gbà pé bọ́lọ̀ ti fẹ́ kó yọ̀ lọ́rùn. Ṣé ìyàwó rẹ̀ rè?
Bẹ́ẹ̀ ni aya mi.
Ẹ̀yin wo ìyá rẹ̀ nù mọ́ wáyà kan kiri mọ́ ń bì kan sọ́wọ́.
Ṣẹ̀rí kábíyèsí gan mọ̀ nípa ọ̀rọ̀ yìí o, wọ́n sì ní ẹni tó bá bá wa rí ìyá ọ̀sán àwọn ò dá lọ́lá. Ẹ dákun, ẹ bá wa gbìyànjú bóyá ẹ lè bá wa kófìrí rẹ̀ níbì kan.
Kò sí wàhálà, bàbá kò fi bàbá kẹfì rẹ̀ sí rẹ̀ á jẹ ẹ rà ẹ lẹ o bá kúrò adé o, ẹ pẹ ẹ kú ẹ ká ẹ lẹ.
Ẹ ṣeun, àtúmọ̀ kan sí.
Mo dúpẹ́. Ẹ wò ó, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi. Mo fẹ́ kẹ́ ẹ gbéra báyìí, kẹ́ ẹ lọ pa àwọn jagunjagun ẹgbẹ́ yín, kẹ́ ẹ wá pẹnu pọ̀, kẹ́ ẹ máa gbogbo, kẹ́ ẹ lù ú káàkiri ìletò sí ìletò, ojúlé sójúlé. Ẹni mi bí n ṣe bíntín mọ́ yìí, ọmọ jagun aṣọ ànìkọ́jọ́ wọn ẹkùn, ọmọ olúkẹrẹ ògbóyè ògbóyè gbogbo gbogbo gbà ìlà, ọmọ ọba rìn ilẹ̀ mìtìtì, aládé Olúwa kínní. Ẹni tó bá jẹ́ ìyá ọ̀ṣọ́ kò fojú wọn sáfin mi.
Àbíyèsí, ẹ̀rẹ̀ àwọn ò sì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti fi rán wa, àmọ́ kò sí àmì tá a fi lè dá yọ ọ̀sán mọ́.
Ṣé ẹnu ẹ jẹ̀bẹ̀lẹ̀ jẹ̀bẹ̀lẹ̀ hùn? Ṣé kí n gbádélẹ̀ kí n máa bá ẹ wọ́ ìyá ọ̀ṣọ́ kiri ni?
Àbíyèsí.
Mo ní ẹ la gbogbo kiri, kẹ́ ẹ wojú sílé, kẹ́ ẹ wojú sílé sílé, kẹ́ ẹ lọ síletò síletò. Ó dá mi lójú pé àwọn òṣìlẹ̀ yóò jẹ́ kí ìyá ọ̀ṣọ́ fojú hàn.
Agbọ́n tẹ́wọ́ kábíyèsí, àwọn onílé àfúnwáṣe.
Ẹ wá wò ó, rírí ni kẹ́ ẹ rí o. Bẹ́ẹ̀ bá rí ìyá ọ̀ṣọ́, ẹ má padà wá ààfin yìí o. Àmọ́ ẹni tó bá wá rí ìyá ọ̀ṣọ́, ẹ̀bùn kàbìtì ń bẹ fún onítọ̀hún.
Kábíyèsí, ìyẹn ò dáa.
Eléyìí ó fẹ́ràn owó.
Ọ̀dà.
Bá ṣe gbọ́rọ̀ owó etí rẹ̀ ó là báyìí. Ìyá ẹ sáré wá lọ. Wá wọ́ sílẹ̀.
Ogun mama jẹ́ ìrí ṣòro, ogun mama jẹ́ ìrí ṣòro, ìbá rí ṣòro. Ọ̀rẹ́ mi, ẹni à ń wá lọ ọ̀nà lápò.
Ń bolo dà?
Wọ́n mọ̀ wá lọ, ọ̀wá ajá máa lọ lé.
Irọ́, mi ò lè padà sílé mọ́ torí ibi tí mò ń lọ ó ṣe dandan kí n débẹ̀ lákòókò.
Ọwọ́ Bọ́ọ̀bá wa ní ọ̀lẹ́ lọ́lé yá sọ ń bí torọ́rọ̀ ò ní lè wọ́n yẹ ọ̀sán là ń wá kí kábíyèsí ló kú gbogbo àwọn ọdẹ ó ní wọ́ọ̀dẹ ìgbèríko kiri káwọ́ yọ ọ̀sán.
Kí ló dé?
Ẹ̀yin sórí ọ̀rọ̀ tó sọ yìí, ìwọ kọ́ lẹ́nu àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kan yín ni. Ẹ̀yin mo ti gbọ́ tẹ́lẹ̀ wọ́n ní pé kábíyèsí ní kẹ́ mọ wá yọ ọ̀sán kiri, àmọ́ yọ lè díẹ̀ ìdí rẹ̀ rí. Tipẹ́tipẹ́ náà ti ń ṣòwò ẹrú ní òru báyìí. Tó ṣòwò ẹrú mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀sán wa rí káwá ní àmọ́ ọwọ́ yọ̀ ọ̀sán kiri ẹ̀yìn yóò fẹ́ nira díẹ̀. Mo sì gbọ́ pọ́n ní ó ti pẹ́ tọ́sọ àtìyá rẹ̀ ti fira wọn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò wá ní ṣeéṣe ká mọ̀ láwọn ayọ̀ ọ̀sán kan kì í báyìí. Ayọ̀ ọ̀sán àti rí yọ̀ lè. Ẹ̀yin ẹ bá kábíyèsí sọ̀rọ̀ pé kábíyèsí ó gbà fọlọ́run kọ́sọ̀ gbà pé bọ́lọ́run ti ní yọ̀ọ̀rí lọ́rí òun.
Wo ìyún ò ní lè ṣeéṣe ọkọ wù ú ò tọ́ sẹ́mi lẹ́nu kí n sọ fáfiyèsí ọ̀nà ò mọ bí ọ̀rọ̀ yóò sọ sí tó ṣe ń jó kábíyèsí nínú ara tó.
Kí ni èyí sọ mẹ́ kí n tiẹ̀. Wo bí èmi ò lè jẹ náà tó bá ìjọba náà kọjá ń gbọ́.
Bẹ́ẹ̀ náà padà lé ẹ padà búlé.
Bàbá wa.
Ẹ kú kalẹ̀ bàbá.
Ọmọ ọlá. Ẹ ṣoríire, inú yín ó dùn, ẹ̀ní sí rìn, ẹ̀ní ṣiṣe, ẹ̀ní sì jẹ, ẹ̀ní sílẹ̀tẹ̀. Orogodo ayé ò ní lù mọ́ yín lórí.
Àṣẹ.
Ẹ mọ̀ ṣoríire o. Ọ̀kárí ọmọ ọba mmọ̀jẹ̀ mmọ̀rọ̀ òjì ọmọ agbọ́tikúyọ̀ ọmọ yọ̀kọ̀tọ̀ níkun ajípa ìjọ ní tí jẹ́fà
Àṣẹ.
Bàbá o.
Orogodo pẹlẹbẹ nínú àgé ìkúyàmọ. Ọ̀kárí ẹ pẹ́ fúnra yín o.
Àṣẹ.
Ìyá yìí látẹ̀kan o. Èyí ti ṣe kí ló ń ṣe inú ní látẹ̀kan.
Ẹ ǹlẹ́ ò yá wa.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Omi lè wọ àlejò, omi ńkọ́.
Ẹ ṣeun bàbá.
Bàbá, a ní kò ní dáa ká kọjá lójúde ẹ̀yìn bàbá wa lọ́ta báyìí ká mọ́ yà kiri.
Bọ̀ ní ọjọ́ rọ̀ láti mọ̀. Mo kí yẹ̀yẹ̀ sọ o.
Wá.
Kí ló ṣe ọlọ́kan mo rí tálà rẹ sọ kìjì?
Ọkàn wọ àwọn àlejò yín ni.
Obìnrin mi, ọ̀kárí ó ṣoríire.
Àṣẹ.
Ogun ó lágbára púpọ̀.
Àmì bàbá.
Mo rí n tó jábà mí lára rẹ, inú mi sì ń dùn sí ọ lójoojúmọ́. N ò lérò pé irú rẹ ló lè yọ kínní kúrò lára mi kíákíá. Inú tí ń dààmú mi. Láàárín ọ̀sẹ̀, a máa mú mi lẹ́ẹ̀mejì ńgbà míì. Lóṣù tó bá làgàtà síra wọn, a máa mú mi lẹ́ẹ̀mẹ́ta tí ó sì mú mi kárakára ni. Ìwọ ló wá mú kínní ọ̀hún kúrò. Ẹ̀mí rẹ̀ ogun. Ǹjẹ́ o lè ṣàṣírí oògùn yìí fún mi, o lè fún mi díẹ̀?
Bàbá, oògùn yẹn takọtabo ni. Abo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Akọ ẹ̀ wà lọ́wọ́ ọmọ mi ọkùnrin.
Takọtabo. Mo lọmọ rẹ wá wà.
Ah, bàbá, ẹjọ́ kó wa pọ̀ lẹ́rú gbà yẹn ni.
O sì tí ì rí láti gbà náà.
Ah, mi ò rí i.
Òní olónìí ló sì rí.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, òní ló rí.
Ah.
Tí wọ́n bá ti wọlé lọ sọ fáwọn ẹ̀ṣọ́ mi kó o ní mo ní kí wọ́n lọ dúró dè mí bùbá kẹta.
Èmi lè fẹ́ ṣe oore ńlá tó tó yìí fún. Bàbá, ẹ jẹ́ tètè lọ.
Ọ̀rẹ́ mi mo ró níbẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, èmi mọ ránṣẹ́ pé ọ ẹ̀yin tó bá rántí jóni tèmi àti ìrà àjọsọ̀rọ̀ kan, wọ́n fọ̀rọ̀ kan tó ń létí oní kábíyèsí ní kẹ́ mọ́ wá yọ̀ sókè. Àmọ́ láti ìgbà náà lèmi náà ti sọ pé yóò sọ yóò sọ yóò sọ, mo gbúdọ̀ ràn ọ̀rẹ́ mi lọ́wọ́. Ẹ̀yin kọ́ tó àwọn gbọ́ o, lẹ́yìn tó bá sọ̀rọ̀ tán, ẹ̀yin ọ̀sọ́ fúnra ara rẹ̀ gbéra ọwọ́ abá mi.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó pòun wáyà òkèèrè pé owó ń bẹ ńlẹ̀ mo ní owó tí ń bẹ ńlẹ̀ ní ọjà ríya rẹ o.
Àmọ́ lágbára Ọlọ́run mo ti ń bọ̀ sọ̀rọ̀ yìí, ká dúpẹ́ lọ Elédùà pé àtìrí yọ sọ.
Olúwa, bàbá ti rí yọ ọ̀sán àti lówó.
Obìnrin kan bẹ nínú ìlú wa yìí. Òun ni yọ sọ. Mo ti rèé bá sọ̀rọ̀. Mo rèé bá sọ̀rọ̀ pé wá o, àwa yọ ọ̀sán o. Látòní báyìí lọ ìwọ lọ́mọ ẹ̀jẹ̀ yọ ọ̀sán o. Bí n bá ti wá mo wá bọ̀, àwọn àárẹ̀ mi bá kábíyèsí yóò wá dín bọ́ ń bẹ̀ pé ó ní yọ ọ̀sán. Kábíyèsí ó bá gbowó fún wa. Owó ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yóò lẹ́yìn o.
Kò ní lẹ́yìn.
Yóò lẹ́yìn.
Kò ní lẹ́yìn. Lẹ́yìn kíni yóò lẹ́yìn kíni kíni lẹ́yìn ìta nílùú tá la wa. Àwa náà nílùú wo bí kò lè lẹ́yìn kankan. Ẹ̀yìn tí ó ní náà ni pé kábíyèsí kò lè àlọ́ ló bá tán.
Wàá kú lé àwà.
Èmi rẹ á sì fún ara tibí ní díẹ̀ mbẹ́ ló bá tán.
Ìwọ̀n àjòjì yọ sọ.
Ó ti nínú.
Ẹ jẹ́ wa máa la abúlé.
Màmá yìí, èmi rẹ ọjọ́ gbọ́dọ̀ yọ sọ.
Àtúntò dé
Mọ̀ ń bọ̀. Torí pé ṣòkòtò ìjọ sáà jẹ. Bí ọ̀rọ̀ tí èmi rẹ̀ jọ tẹ́lẹ̀ ní tí ó ní àṣeyọ̀sọ àṣeyọ̀sọ, àwọn tí wọ́n ní sẹ́wọ̀n gangan rèé, àwọn tí wọ́n mú sẹ́wà rèé, mo wá ní ká mú gbàgbé kó sọ ọ̀rẹ́ mi yóò sọ mọ́.
Tó bá dé bẹ́ẹ̀ lóòótọ́ àwa la ní iṣẹ́, àmọ́ tó o bá ti lè ṣiṣẹ́ yìí tó o ti ṣe bẹ́ẹ̀ lóbi yóò ṣe gbó ká ká.
Mo fara mọ́ tẹ́ bá ti fi mí lọ́kàn balẹ̀ pé kò séwu ń bẹ̀.
Ẹ kò sí wàhálà, ní ẹ bá ti gbowó nísìn nínú ìdá 10, ọ̀rẹ́ mi ó gba ìdá 4, èmi ó kó 4, ìwọ sì kó 2.
Ọ̀rọ̀ owó tẹ̀ ń sọ yìí mo fara mọ́ o, ẹ jẹ́ ká pín owó yìí dọ́gbadọ́gba.
Gẹ́gẹ́ bí èmi tí mo mú sẹ́ wá, tí n bá mú ìdá 4, ìwọ ló mú ìdá 4, ọ̀rẹ́ mi ló mú ìdá 2.
Tó bá ẹ dé ẹ lẹ wo bí ìyá wa wọ́n gbọ́ nínú 10 kó 4, èmi ó kó 3, òun kó 3. Bẹ́ẹ̀ bá ń pé yóò jìyà bẹ̀ bọ́ọ̀rọ̀ ẹ̀ bá jẹ́ nǹkan síkọ̀ ní jẹ́ mi, mo bá di yọ̀ sọ ọmọ ìbànújẹ́ wọn gbá ni.
Èmi ń jìyà ibẹ̀ o, mi ì lè fara mọ́ bẹ́ẹ̀ ṣe ṣe o.
Ọ́ tó jọrọ ọbẹ̀ á sì múlẹ̀.
O ò lè fara mọ́.
Jálọ.
Lọ́rẹ́ ni ẹ̀fọ́ ọ̀sán sí ní ìgbésẹ̀ àrà jálọ.
Ẹ dákun ẹ wà, ó dàá mo ti gbẹ́ jẹ́ àmúlẹ̀.
Ó yá gbé bọ́ọ̀lù ẹja mọ́, gbé bọ́ọ̀lù ẹja múlẹ̀.
Ṣé ibi náà láti múlẹ̀?
Ẹ̀yà yín nà ni. Ó yá.
Ẹ̀yin ìlú mòye, ẹ̀yin àpáyé tìlú àpáyé, kí yín o. Gbogbo yín pátá lẹ mọ̀ ìdí pàtàkì tá a fi wá sí àárín lónìí. Èèyàn ò ní ṣe mí lóore kí n wá pa kí n lọ pàkọ́ mi, kí n ṣe bí ẹni pé mo ò rí. Ó ṣe mí lóore tó pọ̀.
Tọ́da ni kéèyàn sì ní lórí kámọ́ ní dúpẹ́.
Kábíyèsí. Kò wá ní wù mí èèyàn tó rí gọlọtọ gọlọtọ kó má rí ìyá rẹ̀. Ó jẹ́ ohun tí ń bà mí lọ́kàn jẹ́. Ọmọ ènìyàn yìí ló ń jẹ́ ènìyàn àbẹ̀lọ́wẹ̀. Ìyá rẹ̀ ń bẹ́ hàn yín, ìyá rẹ̀ ń wò ọ́, ìwọ náà ń wò ó. Ó dá mi lójú pé ẹ̀jẹ̀ á ti máa rùn báyìí.
Bẹ́ẹ̀ni.
Wo ọkọ ọmọ mi, ìyá gbéra tọwọ́ sí ìyá rẹ̀ kò sùn ìyá rẹ̀ mú. Tó máa sọ fún mi pé mọ̀ pé ìyá rẹ̀ wá jókòó.
Mo kí gbogbo ẹ̀yà aráàlú o.
Ẹ̀hún kí ọ.
Bàbá wa ọ̀tún, mo kí yín.
Kí ọ yóò dáa fún ọ.
Ìyálọ́jà, mo kí yín o. Mo kí yín ìyálóde. Bàbá olóyè, mo kí yín. Àyà mi Fadékẹ́mi, mo kí ìwọ náà. Kò sí ìyá mi yàn yín.
Wo o padà sọ̀sọ̀kúsọ máa ń sọ̀sọ̀kúsọ lẹ́nu ìwájú kábíyèsí lọ wà sọ̀rọ̀ mo ní yẹ ẹbẹ̀ ń bí.
Ọmọ bèjì òrókùn, ọmọ bèjì palẹ̀ ọ̀páta, ọmọ ìmọ̀ràn ọ̀yàyà, ọmọ ẹlẹ́ni gbọ́rọ̀ bí tọ̀bẹ̀.
Ẹgbẹ́ ìlú méjì sọ. Ìdá méje kọ́, onídàá mẹ́jọ lẹ̀ bá pè é. Gbogbo èmi ọmọ níye wá, ọmọ apẹ̀kún tàbúrò ẹkún tó yọyọ ọmọ ní sísun, èmi ọmọ abosórúurú bí ẹmu, èmi ọmọ alósọmọ ológun kàníkù. Ah, ìyá mi, tí n bá lọ láàrin ìjà, gbogbo ọkùnrin á sì máa wò, á sì máa wò. Àyà mi á wá Mọ́ wo tàná.
Ẹ wá rí báyìí.
Ìyá mi kọ́ yìí.
Kábíyèsí o, kábíyèsí, ọmọ mi nì.
A kì í múrí adé ṣe é o. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ní gbogbo sọmọ ìyá rẹ̀.
Kábíyèsí.
Bọ́rọ̀ yìí ṣe jẹ́ ti yé ìbí ó ti pẹ́ tó ti rí ìyá rẹ̀. Ìgbó ṣèwọ́ náà ò ní bínú. Ìyá rẹ̀ fọ́ọ̀fù gidi.
Kábíyèsí, kò ní burúburú kí ní nǹkan má dá nǹkan rẹ̀ mọ́ o. Ó ní arábìnrin yìí ṣèyá òun kò sí lọ́bẹ̀.
Kábíyèsí, ọmọ mi nì, wọ́n kó wa lẹ́rù ni. Kábíyèsí, ọmọ mi nì, ẹ dákun, ọmọ mi nì.
Orúkọ yín?
Adùnní nì.
Bàbá olóyè, orúkọ ìyá mi yìí ṣàdùn ní.
Ọ̀dà tí ìyá ti ìbá sàdùn kí á ló kọ́ lẹ̀ gàgà.
Ẹ ṣe bàbá, bàbá tẹ bá mo orúkọ ìyá mi.
Kí ni?
Tí má ti gán ní ìyá mi, ń pè ìyá mi, ìyá mi ó sì dà mí nù. Orúkọ ìyá mi bẹ lórí okùn mi báyìí.
Máa jẹ́ wípé bóyá ńgbà tí ọ̀rọ̀ ológun Òṣogbo dé, tí ìyá ti lọ lọ́tọ̀ tọmọ lọ lọ́tọ̀, bóyá ló fẹ́ dọpọlọ méjèèjì rú o.
Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀. Bó ṣe lórúkọ ìyá òun bẹ́nu òun jẹ́ ó máa gbénú rẹ̀.
Ẹ dákun, ẹ má bínú, ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ ojú iná tó lọ rèé mú ìyá ọ̀sán wá, òun ni kó ṣàlàyé fún wa.
Ẹ àbíyèsí, gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ ẹ rán wa, àwọn ìlú kéréje kéréje táwọn bá yọ ọ̀sọ́ sí àárí, àmọ́ ńgbà tọ́nà ọmọ kẹ́ wa, tọ́nà òun fẹ́ fi ìyá ọ̀sán wọn wá sẹ́ẹ̀rí bá a ṣe wọ̀lú ìgẹ́lẹ́, abápàdé arábìnrin lọ́nà ló bá wà kún un. Èmi ló sí ọ, ó lóun wọ ọmọ òun ni. Ìjẹ́ kí ló kọ ọmọ rẹ ọlọ́sọ̀? Nígbà táwọn ò sì dáyọ̀ ọ̀sọ̀ mọ́, tí ò sí nǹkan tá a fi mọ̀ yọ ọ̀sọ̀ làwọn fi mú bọ̀ láàfin.
Kábíyèsí o.
Ohun tó ń ṣẹlẹ̀ ní àyìn ti yé mi báyìí. Wo bí yìí inú túbú ló kù sí.
Kábíyèsí, kábíyèsí.
Kò wá ṣe òun nìkan wọn wò ó fara wò ó àṣepa.
Ẹ òun ó fara pẹ́ fún bí ọjọ́ bíi mélòó kan.
Ẹ tá a fi pẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yìí ó yá kó.
Kábíyèsí.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Kábíyèsí.
Ọ̀yá ọ̀yá.
Kábíyèsí.
Àbòsí wà náà rẹ̀, àbòsí.
Kábíyèsí.
Àbòsí wà náà rẹ̀.
Ìyá lọ́jà, ẹ jọ̀ọ́ ṣàánú wa.
Ẹ ìyá alágbọ̀n, bàbá tó ní àgbọn tá a tà fún wọn láwọn fẹ́ owó àwọn. Wọ́n wá ti ń rò lérò pé àwa méjèèjì ti gba owó yìí àti nà la ṣe wá ní ká kúkú mú ìyá ẹ bàbá alágbọ̀n wá báyìí ká mójú ajé ko onísọ̀.
Kẹ̀sì wà mọ̀ wọn, wọn sì gbowó lọ́ọ̀nù. Mo sọ fún tó bá ti di ọ̀la àwọn òbòwò wọn lẹ̀.
Tẹ̀lẹ̀ ti pàgbọ́n kúnlẹ̀.
Mo kàn pàgbọ́n ní àgbọ̀n bẹ́ẹ̀ lè ní ìta.
Ẹ wọlé, ẹ kágbọ́n bóde, owó pípa ń san fún yín.
Ẹ wọlé kágbọ́n jáde, táwọn òbí ń tí ó dà nǹkan lẹ̀, ẹ rówó san, ẹ tó rágbọ́n kó lẹ̀.
Ṣùgbọ́n tó bá fi máa dọ̀lẹ́ ẹ̀ bòwò yín lẹ̀. Ẹ bá ń lẹ̀, ẹ bá ń lẹ̀ lọ́la. Ẹ káwọ́ bá lẹ̀.
Ẹ rà o, ẹ rà mí bóòlù, ẹ jọ̀wọ́ dákun, kí ló ṣẹlẹ̀?
Ṣé bí oníbàárà mi alágbọ̀n ni?
Àwọn oníbàárà alágbọ̀n, ẹ lẹ̀, ẹ gbẹ, ẹ wá, ẹ kú ọrọ̀ ajé, ẹ̀yìn ẹ lẹ̀, ẹ̀yìn tí ò wá sí.
Owó ni, torí owó náà ṣe wà, owó tí mo kó fún yín. Mo sì tó bá wà lọ́la wọ́n bá.
Ẹ̀yin ẹ lẹ̀, ẹ wò sẹ́ rí òótọ́ ni, kò tí ì gba owó tó wá tún bẹ́ńlẹ̀ gan àríyá fi ṣe kankan ni, àmọ́ bẹ́ẹ̀ bá lè padà wá ní.
Níbo ṣe rí pé àwọn oníbàárà eléyìí wọ́n ń ṣe oníbàárà gidi.
Ní ẹ wọlé kẹ ẹ kágbọ̀n fún wa, bẹ́ẹ̀ bá ti tà àwọn náà ó fún yín lówó tí ẹ ti gbó. Ẹ má bójú wa jẹ́ lọ́wọ́ ẹ tó ń fẹ́ràn wa o, ibi tá a ti ń jẹun àdúgbò ni.
Ṣé ẹ rí títa lágbọ̀n dé òun, ẹ lè rágbọ̀n fún nítorí ó sì rèé kẹ́ ẹ tó lè rówó gbà lẹ́yìn ọ̀túnla.
Bàbá, ṣé wàá rí ibi tó dé yìí? Ẹ wo arákùnrin tó dúró yìí. Ṣẹ́rá wa tá à ń ṣiṣẹ́ tá a lọ ń kàgbọ̀n gan, Ọlọ́run ò fún wa láǹfààní àti yọkù. Ẹ wo ibi tó wo wá ń run sílẹ̀ o. Ṣẹ́rí bó ṣe fẹ̀ láyà? Ṣẹ́rí bó ṣe fẹ̀ láyà? Ẹ kó o wá fún wa.
Bá jẹ́ pé talágídí ni, ṣé ẹ ló ń gbèsè tí ọba ti ní gbẹ̀mí yọ gbẹ̀mí nù. Èmi ìyàwó mi rè é gbà.
Irú àwọn oníbàárà ò lélẹ̀ yìí? Ewúrẹ́ lé yín, àgùntàn lé yín, ibi tí n bá kó wọn dé, ìjọ tí n bá tó rówó mi pé ìjọ rẹ tó bọ́nu ẹ. Ẹ kó lọ́nà ẹ̀yà ń mi ẹjẹ́ bá.
Ẹ jẹ́ já tẹ̀lé. Mo ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ rí pé ẹ ti fa wèrè lọ́nà? Kò burú. Ẹ bá ń bẹ̀.
Baálé mi, bó lè ṣe ń sọ̀rọ̀ bí báyìí?
Obi.
Béèyàn bá wà tí ọba ló lọ, agídí lèèyàn fi máa ń ṣe yahoo. Àmọ́ lọ́wọ́ yìí owó tiẹ̀ ti wá dé. Níwò yí ọ̀la, níwò yí ọ̀la, ébà ọmọ ọgbọ́n
Arákùnrin.
Arákùnrin wa.
Sí ò sí o.
Ẹ jọ̀ọ́, ilé Ọlábọ̀dé là ń lọ.
Ilé Ọlábọ̀dé. Ṣé kìí ṣe Ọlábọ̀dé tí wọ́n gbé iṣẹ́ ẹ̀yọ́ ọ̀sọ́ fún?
Bẹ́ẹ̀ni, òun ló pa á fún baba, bẹ́ẹ̀ sì ni baba ní ká lọ gbé wá.
Kò sì wá parọ́ o. Àwa náà pẹ̀lú àwọn tó wà àwa wá wá rí. Ọlábọ̀dé. Sẹ́rí tẹ́ ẹ bá lẹ́ lọ báyìí, ẹ rìn gan-an, ẹ tún béèrè ọ̀nà kẹ́ ẹ tó délé ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá tọ̀ báyìí, ibi tẹ́ ẹ gbà, oríta mẹ́ta tẹ́ ẹ gbà yà síbí, ọ̀nà tó lọ báyìí, ọ̀nà náà lẹ́tọ̀.
Ìyànà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ìyànà àkọ́kọ́ ń ibẹ̀ lẹ́tọ̀. Tẹ́ bá ti ń lọ iwájú ilé ẹ̀ lẹ́forí sọ gbọ̀n.
Èèyàn kàn rí nǹkan kan yóò kàn wá náà ní gbàá.
Ọlábọ̀dé, òkú tó o sin ẹsẹ̀ ti yọ̀ọ̀ta.
Òkú wo lẹ sí?
Ayédèrú ìjà tó lọ gbé wọ̀lú. Gbogbo èèyàn ti mọ̀. Ìwọ àtẹ̀ǹtẹ̀ ẹjọ́ ṣiṣẹ́ náà wọ́n ti tì mọ́nú túbú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Iṣẹ́ wo? Iṣẹ́ wo? Iṣẹ́ wo?
Wo àánú ẹ ṣe mí.
Pé
Tí bá ṣe pé mo ní.
Pé kí ni?
Wo tó bá ipá jù bí.
Pé kí ni? Ẹ̀yin Ẹ̀yin
Tó bá ipá jù bí. Mo ti gbẹ dúró.
Ìwọ dúró. Ẹ̀yin ọ̀dà.
Ọ̀rẹ́ mi, bàbá ti wá dé.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ilé Ọlábọ̀dé là ń lọ.
Ilé Ọlábọ̀dé. Tó bá ti jẹ́ báwọn, padà gbóǹkọ́ àgbọ̀n wọn. Tó bá ti jẹ́ pé ilé Ọlábọ̀dé lẹ ń lọ, ẹ ti ṣìnà.
Tá a ti rìn rìn.
Ibo lẹ bá yà gangan débi?
Ìgòríta mẹ́ta la ti yà sí àárín.
Ẹ ti ṣìnà. Ṣé lóríta mẹ́ta ń gangan lóríta mẹ́ta ń ibẹ̀ gangan nílé Ọlábọ̀dé. Ẹ wàá wọ̀ ọkọ yín tààrà. Ilé tó dá dúró òun, ibẹ̀ nílé rẹ̀.
Ẹ wò, tó bá jẹ́ báwọn ọkùnrin ṣàìdá fún wa.
Ó ṣàìdá, ó ṣàìdá.
Ẹ tètè mọ́ lọ.
Ẹ wo, ẹ wo, sórí Ọlábọ̀dé dédé kíbírà àti wádé àmà ìrì dédé wo ilé ẹ̀rọ fún wọ̀ àti tu dédé bẹ́ẹ̀ á rí kọ́n bá lé wọ jáde kúrò nílé ìwé, kọ́n bá wọ jáde màá yẹn lẹ́kọ̀ọ́ náà.
Ṣòro Ọlábọ̀dé wọn lérí ibú ni o. Tí n bá mú ìmọ̀ gèjẹ ni, ìmọ̀ gèjẹ, ìbáyé rẹ̀ jẹ.
Ọ̀rọ̀ gbogbo orílẹ̀ àti tún o. Àhíyàn tó jọ́ Lábọ̀dé o.
Àrùn Lábọ̀dé.
Wọ́n rí.
Kò sádìdì ní èèyàn kankan nínú ilé.
Àbí wọ́n wo dáadáa káà náà lọ fúnra ẹni wò. Ẹ jẹ́ ká lọ wò.
A tú gbogbo agogbogbo ààrẹ tí ń jẹ́ Ọlábọ̀dé.
Ọkùnrin ló àbólógùn. Ẹ wo ẹni wọ òtítọ́ náà ni.
Ẹ já lọ. Níbo láwọn àwọn ẹ já lọ.
Uya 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 uya. Èèyàn bá rè.
Ẹ̀yin wo ìwọ bàbá yìí, ìwọ bàbá yìí, ọ̀yá. Ẹ ṣe kíá.
Àrégún tí jáde kẹ rárá rárá.
Ẹyin tó bá rí bẹ́ẹ̀, á padà lọ bá bàbá mi, á là bá yẹn kankan bẹ́ẹ̀. Ẹ já máa lọ. Àjẹmọ́ táwọn bá lọ rẹ̀ lápò olóńgbò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹni àwọn alọ̀nà lákò Adétó. Alápàyè tìlú àpàyè, kábíyèsí aláyélúwà, òun ló ní àwa gbé ọ wá.
Ṣé ò wá sí?
Torí kí ni?
Torí kí n la kí n lagi mú ẹ̀yìn.
Ẹ̀mí jèrè fún tó fi dá mi lóhùn.
Kò ní yọ pẹ̀lú tó sọ.
Ẹ dúró ná, ṣé wájú ilé bàbá wọn lọ́ta náà lẹ ti ń hó bí ẹyẹ báyìí?
Ó jẹ́ sọ kankan fún ọmọ fọwọ́ padà ọba lójú o. Tó bá fọwọ́ padà ọba lójú, ọba pọ̀.
Sísan nǹkan yín bá tiẹ̀ wá ń padà tó ń fàrókò ya, ṣé bíi ti gíńlá tèmi ni? Ẹ wo, tẹ́ ẹ bá pẹ́kẹ́ tó kù mí, wọ́n fi yín dára tí ò wù mí.
Ó má fọwọ́ padà ọba o. Àtọlọ́ta àti Adétó àti wọ́n gángan àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbé bí àti ilé yín, tá lọ́mọ tó ní. Wo ọmọ ẹrú ni yín o, ọmọ ẹrú yín ò gbọ́dọ̀ máa ṣe bí ọmọ ọba ọgbọ́n ọyá ìyá.
Bẹ́ẹ̀ni. Awẹkùn, awẹkùn, ṣé sùúrù, wọ́n ní kábíyèsí ló ní káwọn gbé ìyàwó àbọ̀. Gbogbo wa la sì mọ̀ pé àjọṣe kábíyèsí àtọlọ́ta ogun rege jẹ́ ká mọ̀ mú ìyàwó lọ.
Wo àtọ̀tún àtòsì, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ló ní ìtumọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n lọ jẹ́ lọ jẹ́ lọ. Tí bàbá bá dé, ẹni wà lọ́dọ̀ kábíyèsí, ó yá.
Ọlọ́run ló ní ẹ tètè gbà ó, tẹ́ ẹ bá tètè gbà ní ìtàfojú ní lọ́lọ́kan.
Ìwọ ìná, ìwọ ìná, ẹ̀gbin kù mí. Tí ìbá wá ṣe pé ìyá wa tó ní ká fi wọ́n lẹ̀, irú àwọn eléyìí, àwọn ẹ̀ṣọ́ wa lásán lásán, wọ́n wà lọ́wọ́ fẹ́mi ológun. Ẹ èmi tó jẹ́ pàkì ní ọmọ ní gbogbo ọdẹ, ọ̀wàrà ní mi ọmọ ní gbogbo wàhálà, ìbínú ní mi ọmọ ní gbogbo ìjọ̀gbọ̀n. Èmi ọmọ ajímú tábà o. Iṣẹ́ tí wọ́n fi rán mi níṣẹ́ ogun
Lóògùn ọ̀fẹ́ o.
Kí ló dé, kí ni tó ṣẹlẹ̀ sí ìdá aṣọ?
Bàbá, àìpẹ́ yìí ni àwọn ẹ̀ṣọ́ ọba wá tí wọ́n wá gbé ìyá wa lọ.
Ìyá yín wo?
Ìyá wa dé tó.
Kí ni ẹ ló dé?
Ẹ̀yìn wọn sọ nǹkan kan ní pàtó. Kódà ńgbà tí wọ́n dé, àwa gan fẹ́ mọ́ bá wọn jà, àmọ́ ìyá wa ló ní ká fi wọ́n lẹ̀ nítorí àjọṣepọ̀ tí ń bẹ láàrin èèyàn àtọba.
Àtọ̀dọ̀ ọba ni ẹ ti wá.
Kábíyèsí.
Ẹ̀sìn dọ̀.
Ẹ tó bá lòun fẹ́ ní àbọ̀bà fẹ́ wù. Ọdún àgẹmọ, ẹ dákun, ẹ jẹ́ ká tiẹ̀ lọ wò ó láyé.
Ẹ má jẹ́ ká mú kó lọ lóru. Ẹ máa bọ́ bá wà
Ẹ sì lọ yẹ kí n lọ ní àbẹ́yìn.
Ta ni ó yẹ kó lọ?
Ẹ̀yin obìnrin ni a máa ń lọ bí ọdún agẹmọ.
Ẹ̀yin ìjòyè, ọ̀dà àbáwọn. Bàbá olóyè, n ò fi gbé sí ayé mi báyẹn sí e.
Ọlọ́ta. Òó, kò sí bí ọ̀rọ̀ ṣe fẹ́ le tó káfọ̀ bẹ́ẹ̀ bú, á fi sùúrù náà yanjú ẹ̀ ni.
Kí ni tí ń ṣẹlẹ̀? Obìnrin mi wà láàfin yìí tí wọn ò bá mú jáde, nǹkan gbóná láàrin yìí.
Ẹ ṣe sùúrù.
Ọlọ́ta, ní sùúrù, kábíyèsí ìṣọ́ ni olè bọ́ májà.
Ìyálòde, ìyálọ́jà, ẹ̀yin ẹ dúró ti ọlọ́ta kí mi ọ̀nà pé kábíyèsí wa. Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí wa. Ọlọ́ta ni.
Ọlọ́ta. Èéṣe tó wá sọ ààfin kábíyèsí di ọjà?
Olóyè, kí ló dé tẹ já sọ̀rọ̀ báwọn? Obìnrin mi wà láàfin bí ẹni kí n má sọ̀rọ̀.
Ìyàwó rẹ̀ tó wà láàfin nígbà náà ló wá ń pariwo.
Tẹ́ ẹ bá wo ẹ̀dì òdì ẹ̀wù débi mo dúró sí ẹ̀ nírí nǹkan gbà ọ́.
Ẹ̀yìn ẹlẹ́yin òkú nígbà tẹ́ rẹ̀ ṣe.
Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ ní àyè?
Ọ̀sùn mi, ọlọ́ta ni o, ọlọ́ta, ọlọ́ta ni.
Kí ló adé rí? Tẹ́ ẹ mọ́bìnrin mi pamọ́ sílé, ṣe é rò pé ó dọ́gba báwọn ni? Èé ṣe tẹ́ ẹ fi ṣe báwọn, èé ṣe rí.
Ọ̀rọ̀ rẹ ò wáyé ní aya rẹ.
Òyì ọba wo, ìyàwó mi ń bẹ láàfin, ẹ tì í ta.
Tó ń.
Bí n bá róbìnrin mi mú kúrò láàrin ìwọ̀n ní kúrò níbi tí mo wà yìí, gbogbo yín lẹ́ sì jẹ̀bi.
Owó ọlọ́ta gan-an, òótọ́ ni mo gbé tó ń wá sáàfin. Wo ẹnu oníkàn láti ń gbọ̀kàn ó yá, ìwọ pé tó ń wá fún mi.
Gbogbo mi lọ bá ba sí.
Kábíyèsí tó ní.
Irú àrífín burúkú wa ni
Orí mi báyìí.
nínú ààfin ọba.
Ẹ wò ó tó wọ̀n ọ̀hún rèé o.
Lónìí olónìí gan nǹkan ó ṣe láàrin ibi tá a wà.
Kí ni ó ṣe?
Tó kí lọ wá ṣe láàrin?
Wo sórí tóun wò yìí, tó bá mọ ohun tó ṣe fún mi ní gbogbo ohun tó ń ṣe yìí, ò gbogbo ohun tó ṣe fún mi rèé.
Tọ́ Ọ̀rúnmìlà ọ̀pẹ bára ẹlẹ́ṣà yànjú wọn gbẹ̀du bọ́ládùgbò tí mẹ́rin fọn aláàbísà bẹ́ẹ̀ tí mẹ́rin fọn jù wọn kẹ̀kẹ́ ṣé ń kó lọ wò mẹ́rin ṣẹlú ẹ̀là kó wò mẹ́ṣin lálẹ́ iwájú ọpọ́n tó lúwo tẹ̀yìn ní tẹ́jú bọ̀nà olùmúlọ̀tún ọlọ́kùnrin lọ́sì àárín ọpọ́n ìta ọ̀run má fi péré má fi pé má fòrò ló fọ́hùn bó bá ti rí ní orí Ọ̀rúnmìlà ọ̀pẹ ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ lọ́hùn bẹ́ẹ̀ orí ẹ̀ lágbé dọ́rí ẹ̀ lágbèrú ire ní ayọ̀ ní lórí kábíyèsí wa yìí bẹ́ẹ̀ ni lọ́wọ́ òtúrú pọ́ngbé agbe pọ́ngbá adíá fún ìyá àgbà bùfọ́mọgbá wọ́n ní kọ́kalẹ̀ ẹ̀kọ́ ni oríire ni kọ́ ṣe ǹjẹ́ ìyá àgbà ò ní gbélé kọ́ ọmọ rẹ̀ gbé níta. Kábíyèsí, ifá yìí sọ pé oríire àrẹ̀mọ ti wọnú ilé yìí wá, ṣùgbọ́n kábíyèsí, kóríire náà bá lè wọlé kanlẹ̀ kó bá lè jẹ́ ní kíákíá, ifá ní àfi kẹ́ ẹ wá ìyá ọmọkùnrin tó ń gbénu ilé yìí káwọn méjèèjì jọ máa gbé, torí wípé àwọn méjèèjì ò gbọdọ̀ gbé lọ́tọ̀ọ̀tọ̀. Táwọn méjèèjì bá ti lè wà pọ̀, kò síbi tó máa dé torí rẹ̀ ò ní wọ ọbẹ̀.
Sọtọ sọtọ.
Ní tó ṣe fún yín wẹ́, ó fara nù yín ni kò fi nǹkan yí yín. Bẹ́ẹ̀ ni bó ṣe wúlò fún yín o, ó wúlò fún mi jù bẹ́ẹ̀ lọ, ìwúlò rẹ̀ lọ́dọ̀ mi rèé.
Bàbá kí ni? Bàbá. Inú ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá ògùn yìí dà.
Ó wà bẹ́ẹ̀, fímílẹ̀ fímílẹ̀ fímílẹ̀. Ó wà bẹ́ẹ̀ yé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá. Bó ni bàbá?
Ọ̀rọ̀ díẹ̀, ọ̀rọ̀ díẹ̀, ọ̀rọ̀ díẹ̀ fún mi. Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Mú kí ni wo òjé. Bàbá, kò mọ̀ sí nǹkan kan nú ẹ̀.
Ó ṣe kí ni?
Kò sí nǹkan kan rárá.
Ọtọ yẹnyẹn. Ǹjẹ́ ní ìfẹ́ ọ̀pá mi báyìí?
Lójú òní jẹ́ ìlú àti wà láfẹ́ sí báyìí. Ẹ rọra.
Kí ni ṣe bàbá?
Inú tí mo ń rún wọn náà ni gbogbo oògùn tó sì mọ́ ń lò ló ti tán báyìí. Àmọ́ tá a sì báyìí.
Oúnjẹ lèmi ní kí n wá béèrè kí ni kí n gbé wá.
Oúnjẹ rẹ̀ wọ́n jẹ́ wọ́n jẹ́ wọ́n gbé yẹn wá.
Ògùn kan wà tí mo sì máa ń lò, mo ṣe kí n lọ mú wá.
Wọ́n ní kí ni?
Bàbá, oògùn kan wà mo máa ń lo oògùn yóò sì dáa.
Oògùn náà?
Bẹ́ẹ̀ni.
Ẹ mú wá, àmọ́ bí ojú okùn ẹ wà ta ní òtún. Ẹ mú wá.
Ẹ ṣe pápápá, ẹ dákun ẹ gbẹ́sẹ̀ lẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ọ̀kàrí, ọ̀kàrí. Èmi ni ó.
Bàbá, ẹ mú wá bàbá.
Ọwọ́ òtún mi, ọwọ́ mi.
Ẹgbẹ́ sọ̀n, ẹgbẹ́ sọ̀n.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ̀rí nǹkan ìfún mi sì wọ́n ọlọ́pọ̀ báyìí, ó sì nà, ó sì tó padà sójú tó.
Àmọ̀dúpẹ́, àmọ̀dúpẹ́, àmọ̀dúpẹ́ o.
Obìnrin ìwọ ló fi bẹ̀ ni.
Èmi kọ́ o bàbá.
Elédùà àmọ̀dúpẹ́ o.
Mo sọ fún mi látòní lọ o, ẹ̀rù ti tú ọ lẹ̀, o ti dòmìnira, o ti dọmọ. Mo ṣe èyí nípa oore ńlá tí mo tọwọ́ rẹ dé. Inú mi sì ti yàtọ̀ sí ọ. Inú mi yàtọ̀, nǹkan tí mo ní bá ọ sọ, ọ yàtọ̀ sí gbogbo ohun tó ti ń bá bọ̀ pẹ̀lú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí túmọ̀ sí wípé ohun mi o, mo ṣetán láti fẹ́ ọ.
Bàbá, èmi ẹrú làsàn lásán. Kí wá ṣaya yín?
Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bá ṣe bẹ́rù bẹ́ẹ̀ là bọ́mọ. Ẹrú ti kú òun bẹ́ẹ̀ wà ní, ó ti lómìnira. Ìwọ ṣe èyí fún mi, ká lọ jọ gbé ìgbé ayé ọ̀kan.
Ṣé kò tán? Kábíyèsí, ẹ rí pé ọ wọnú ara wọn, ẹ ti rí.
Ó wọnú ara wọn tó pọ̀. Ṣó wá rí báyìí ọlọ́ta gan-an?
Ọ̀rọ̀ yìí ti wá sọ sí i lẹ́nu báyìí, ó tún wá buyọ̀ sí i.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kí la fẹ́ ṣe báyìí?
Ọ̀ṣọ́. Ẹ ṣé rí gbogbo ohun tá à ń sọ yẹn ni tí ó tàn mọ́lẹ̀ sí rí ọ̀ṣọ́.
Ó bàbá.
Ẹ ayé rẹ ò ní dojú. Ò ní wàlẹ̀ pamáyà. Torí àwọn arúgbó ò ní wá kúnlẹ̀ gbóúnjẹ fún ọ. Mo fẹ́ kó o fọwọ́ rẹ bọ́jú báyìí. Ìbọ́jú báyìí. Bọ́jú rẹ lẹ́ẹ̀mẹ́ta.
Mo ti ṣe bàbá.
Mo kó wá tanná ojú rẹ kalẹ̀ báyìí. Fún gbogbo àwọn tó dúró yìí, mo fẹ́ kó o tọ́ka sí ìyá rẹ.
Ẹ ṣeun ẹ̀yin ìlú. Ẹ mo kí gbogbo ẹ̀yin olóyè náà, bàbá mi rà padà.
Ẹ ṣe rí ọkàn kì àṣẹ bàbá.
Ẹ̀yin mo ṣe bí lọ́jọ́ kìíní àná tí àwọn kan lọ nugbó tí wọ́n rè mú arábìnrin mi wá, mo pé rárá pé ìyá mi kàn.
Bẹ́ẹ̀ ni ò sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin àmọ́ lọ́jọ́ tòní mo rí ìyá mi, ẹ̀mí mi balẹ̀, inú mi sì dùn pẹ̀lú. Bàbá wa ọlọ́ta, ìyá mi rè.
Ọ̀ṣọ́.
Bàbá.
Ó dá ọ lójú, ọ̀fọwọ́ wọ ojú rẹ, ọ sì mọ̀ pé ìyá rẹ rèé. Ẹ ìwọ ló yé, kò yé àwa. Wá jẹ́ kó yé wa nísìn, wá fara kàn ìyá rẹ, wọnú rẹ̀ tán, wọnú rẹ̀ tán.
Bá ti ń bí nílé bàbá, bẹ́ẹ̀ náà ń bí nílé ìyá. Fadékẹ́mi aya mi, èmi lọ́ọ́ máa lọ́sọ̀mọ́ lóde kàyékù, èmi lọ́ọ́ máa bó sórí lu bí ẹmu, ọmọ àbọ̀gún jìkìrì jìkì lájà, ọmọ apẹ̀gbọ́n tàbúrò tẹkùn tó yọ ọmọ ní sísun. Èmi nu ẹgbẹ́ ń lọ lé ìyá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ níye wẹ̀, ìyá mi tó ti ń bá lọ láàrin ọjà, ọkùnrin amóhùnwò, awọ aṣọ mọ̀wọ́ tàná, awọ aṣọ mọ̀wọ́ sì fẹ́ ìyá mi kẹ́ ẹ pẹ́ fún mi. Mo ti pẹ́ ìyá mi, ìyá mi, ìyá mi.
Abiyamọ tòótọ́.
Ìyá rẹ ọ̀dọ̀ mi ló wà, ta ló tọ̀wọ̀ dàgbà?
Bàbá mi rà padà ló tó mi dàgbà.
Ẹ tó tọ́ yìí, èmi mo tó dàgbà, ọ̀dọ̀ mi ló gbé tó sì dàgbà, èmi mo sì mú wọnú ààfin wa.
Ṣe rí ìfẹ́ tí ń bẹ lára ìyá àtọmọ, n ò rí irúfẹ́ bẹ́ẹ̀ rí.
Kò sí, kò sí.
Ìfẹ́ tó jẹ́ pé ó mọ́lẹ̀ tó ro ni. Ẹ ṣó wá rí báyìí ọlọ́ta gan-an? Èmi ló sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ìbànújẹ́ ò sí fún mi pẹ̀lú gbogbo ohun tí mo bá dá sí láàrin, àmọ́ bó ṣe wáyé nínú ṣe bí mi. Akọ àtàbọ̀ kíní tí ń bẹ lọ́wọ́ àti ìwọ àti ìyá rẹ̀ ọ̀dà. Tẹ́ ẹ bá yàǹda rẹ̀ fún mi, kò sí nǹkan tí n ò lè fi lẹ̀ fọba.
Kò sí láburú bàbá wa lọ́ta, èyí fún yín lákọ̀.
Bẹ́ẹ̀ni.
Àìsàn tí ń ṣe yín ẹ̀ ní gbúrò rẹ̀ mọ́ títí láéláé. Ìyìn bí ìyá mi ṣe fún yín lábọ̀, èmi ló fún yín lákọ̀ rẹ̀. Òun bá ní ẹgbẹ́ ọ̀gá ajá mi wá ní kẹ́jú bá wọn.
Ọ̀dà báwọn.
Mo pa á láṣẹ ni mo dá lábàá, kò sówó ẹrú mọ́ ńlẹ̀ yìí.
Kábíyèsí o.
Òwò ẹrú ti dohun gbàgbé. Ọpẹ́lọpẹ́ òṣì ilẹ̀ yìí ni ò jẹ́ ká rí ogun lẹ̀ yìí. Ẹ̀gún ò ní wọlé wa o.
Àṣẹ.
Àárí bá ti ṣe àárọ̀ náà gbé gbà. Gbogbo ohun tá a bá dáwọ́ lé àwọn òṣìlẹ̀ yóò gbà fún wa. Ẹ wá rí i pé ká máa dúpẹ́ lọ́wọ́ agẹmọ òfin Ọ̀yọ́, òfin ọ̀gá ògbókò ògbókò gbà ìlà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ ká tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ṣé ẹ wá rí báyìí?